Ẹ mọ́ kú ojú òpó dí àfìrìbòjò kú ẹnu sàǹsẹ̀jẹ̀. Igi ńlá wó nígbó tìgbó ti jù mí tìtì. Àjànàkú sùn bí òkè, ikú ti má láàfin Ọ̀yọ́ lọ. Ọba Lámìdí Adéyẹmí ó dìgbà ó dìgbére. Kòwé èké kòwé ọ̀hún ó ha, ikú pọmọ ikú tí kú ò lè pa. Gbogbo ilẹ̀ Yorùbá mì tìtì. Àgbẹ̀ kú bí ẹni tí ó dàró, àlùkò kú bí ẹni tí ó kó sùn, lèkélèké kú bí ẹni tí ó kẹfun. Ọmọ àrùn tárùn ó lè gbédè ti wàjà. Ó tún di bẹ́ẹ̀ ní jọ ni téèyàn jọ̀yàn, ó di gbére o, ó dárìnà kù. Ọba Adéyẹyè Ẹniìtàn Ọọ̀ni Ilẹ̀-Ifẹ̀ pẹ̀lú gbogbo ọmọ Yorùbá pátá, ẹ̀kú àsẹ̀ǹdẹ̀ Ọba Lámìdí Aláàfin Ọ̀yọ́ tó rebi àgbà ń rè. Ọláyíwọlá Àtàndá pẹ̀lẹ́ o. Ọ̀yọ́ ọmọ Aláàfin Òjòpá ṣẹ̀kẹ̀rẹ̀mọdé ọmọ Àtìbà. Ẹ̀yin lẹ́gbìn gbàdo ọ̀ràn sẹ́yìn kùlé ẹlẹ́yìn kùlé ẹlẹ́yìn kùlé ò gbọ́dọ̀ ya jẹ, bẹ́ẹ̀ ni kò sì gbọ́dọ̀ tú dànù. Ọmọ ikú tí kò lè pa, ọmọ àrùn tárùn ò lè gbédè, ọmọ òfò tó fò lè ṣe. Ìpàdé tún dojú àlá, ó dárinà kó.